Jésù kò sí láyé yìí. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Ẹ kú ìsinmi lónìí o, ẹ̀yin èèyàn Ọlọ́run. A dúpẹ́ o fún àlàáfíà tí Ọlọ́run fi fún wa. Àlàáfíà Ọlọ́run yóò máa bá wa gbé. Bí a ti ń jọ́sìn papọ̀ lónìí, oore ọ̀fẹ́ Kristi àti ògo rẹ̀ yóò bà lé wa, yóò sì máa gbé nínú ayé wa. Mo kí yín lẹ́ẹ̀kan sí i, èmi ni àlùfáà àti ọ̀mọ̀wé Bámidélé Ọlásùpọ̀ Oyègòkè, olùṣọ́ àgùntàn ìjọ Mushin Baptist Church, Lagos. Mo ń sọ àsọtẹ́lẹ̀ yìí sínú ayé rẹ̀. Olúwa yóò gbé ọ dìde kúrò nínú ẹrọ̀fọ̀, yóò fi ẹsẹ̀ rẹ lélẹ̀ lórí àpáta ayérayé, yóò sì fi orin tuntun sí ọ lẹ́nu. Mo gbàdúrà fún ọ lónìí pé Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, nítorí náà ìwọ ò ní dààmú, torí pé o ti gbé ojú rẹ ró gẹ́gẹ́ bí òkúta líle. Lórúkọ Jésù, ojú ò ní tì ọ́. A ò ní pè ọ́ ní ìkọ̀sílẹ̀ mọ́, a ò ní pè ọ́ ní ìsọdahoro mọ́. Olúwa yóò fún ọ lórúkọ tuntun. Olúwa yóò pè ọ́ ní Bíúlà, Olúwa yóò pè ọ́ ní Ẹ́fṣíbà, torí pé inú Olúwa dùn sí ọ. Olúwa yóò gbé ilé ayé rẹ ní ìyàwó. Láti òní lọ, ìwọ ó dàbí igi tá a gbìn sí etí padò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ewé rẹ̀ kò ní rẹ̀ dànù. Ohun gbogbo tó ń bá ń ṣe yóò sì máa ṣe déédéé. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ lónìí pé Olúwa yóò bá ajẹnirun wí nítorí tirẹ̀. Kò ní run èso ilẹ̀ rẹ, bẹ́ẹ̀ ni èso àjàrà rẹ, iṣẹ́ ọwọ́ rẹ, èso ara rẹ kò sì ní rẹ̀ dànù. Ní orúkọ ti Bàbá, ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Bíbélì tí a ó kà ó wà nínú ìwé ìrere ti Matthew, orí 11, láti ẹsẹ̀ 28 dé ẹsẹ̀ 30. Matthew orí 11, ẹsẹ̀ 28 dé 30. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ó ń ṣiṣẹ́, tí a sì di ẹrù wíwo lé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Ẹ gba àjàgà mi sí ọrùn yín, kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Nítorí àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Kí Olúwa kó bùkún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ọkàn wa. Àmín. Jẹ́ kí a tẹríba láti gbàdúrà. Bàbá ayérayé, ọmọ aládé àlàáfíà, a gbé ọ ga nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run. Kò sí ẹni tí a lè fi ọ́ wé, kò sí ẹni tó lè bá ọ dọ́gba. Ìwọ ni ọba ògo. Akékùyọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọba ògo ya wọnú ilé wa. Ẹ gbé orí sókè ẹ̀yin ẹnu ọ̀nà, ká gbé wọn sépè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ọba ògo ó yá wọnú ilé wa. Ẹ̀mí mímọ́ wàá bá wa pé agbára Ọlọ́run ó yá sọ̀kalẹ̀ náà ọ̀rọ̀ rẹ sí wa. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ ká di alábùkún fún. Gbogbo etí tí ó gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, ẹ ó yè, yóò dára fún yín, bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa. Àmín. Orí ọ̀rọ̀ tí a kíyèsí lónìí ó ní ẹ wá sọ́dọ̀ mi. Jésù Olúwa wípé wá sọ́dọ̀ mi. Ǹjẹ́ àárẹ̀ mú ọ tàbí ọkàn rẹ pòrúurù nítorí làásìgbò tó wà nínú ayé, torí afẹ́fẹ́ ibi tó ń fẹ́ káàkiri? Bóyá àárẹ̀ mú ọ nítorí iṣẹ́ ọwọ́ rẹ, bóyá nítorí gbèsè ni, bóyá nítorí ọrọ̀ ajé rẹ ni, bóyá nítorí ti ìlera rẹ ni, bóyá nítorí àwọn àna rẹ ni, bóyá àárẹ̀ tilẹ̀ mú ọ lẹ́nu iṣẹ́ tí ò ń ṣe. Ǹjẹ́ ò ń kánjú, ò ń kánjú lọ́pọ̀lọpọ̀, o ò fẹ́ dúró, ò ń kánjú, o ò tiẹ̀ fẹ́ tẹsẹ̀ sẹ́yìn díẹ̀, ò ń kánjú.
Nítorí pé o fẹ́ ṣe ohun gbogbo kánmọ́ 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 kánmọ́. Ọ̀rọ̀ Ọlọ́run bá ọ sọ̀rọ̀ lónìí pé wá sọ́dọ̀ Jésù, yóò sì fún ọkàn rẹ ní ìsinmi àti àlàáfíà. Nínú ìwé ìrere ti Matthew orí 11, ẹsẹ̀ 28 dé ẹsẹ̀ 30 tí a ti kà, Jésù Olúwa ń bá àwọn Júù sọ̀rọ̀, ó ń bá àwọn olùgbọ́ rẹ̀ sọ̀rọ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ń bá wọn sọ̀rọ̀, ó sì ń bá àwa náà sọ̀rọ̀ lónìí, àwọn tó jẹ́ pé a ti mú kí wàhálà ti ẹ̀sìn mọ́sùmọ́tọ̀, má ṣe léyìí, má ṣe léyìí ni ètí àwọn Farisí àti àwọn Sadusí tí wọ́n di ẹrù wíwo ti ẹ̀sìn lé wọn lórí, tó sì mú ìdààmú, ìṣòro àti ìpọ́njú dé bá wọn. Nítorí náà lónìí, ẹni tí ó bá ní ìrírí ayọ̀, tí ó ní ìrírí ìfọ̀kànbalẹ̀, tí ó sì rí ìbùkún gbà lọ́dọ̀ Jésù, ẹni tó ń pèpè kó wá lónìí, irú ẹni bẹ́ẹ̀ ó ní láti gba ìpè orí ọ̀fẹ́ yìí. Irú ẹni bẹ́ẹ̀ ó ní láti tẹ́tí sílẹ̀ gbọ́ ọ̀rọ̀ orí ọ̀fẹ́ yìí. Irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ ṣetán láti dúró nínú ìfẹ́ Ọlọ́run nípa níní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Ìwàásù yìí tí a ń gbọ́ lónìí yóò gbìyànjú láti yànnàná àti láti dáhùn àwọn ìbéèrè wọ̀nyí, èyí tí yóò jẹ jáde nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a ó gbọ́. Kí ni Jésù ń wí nígbà tó sọ pé ẹ wá sọ́dọ̀ mi? Kí ni Jésù ń sọ nígbà tó sọ pé ẹ wá sọ́dọ̀ mi? Kí ló já sí? Kí ló túmọ̀ sí pé kí èèyàn kí ó ru àjàgà, kí a di ẹrù wúwo léèyàn lórí, kí èèyàn máa ṣiṣẹ́ kó máa ṣe làálàá lásán? Kí n tilẹ̀ ló túmọ̀ sí? Bákan náà, kí ni ìtumọ̀ gbígba àjàgà sí ọrùn mi? Pé ẹ gba àjàgà mi sí ọrùn yín torí pé ẹrù mi ó fúyẹ́, kí ni ó túmọ̀ sí? Gbà tí a bá ń sọ nípa àjàgà, à ń sọ nípa ẹrù tó wúwo, à ń sọ nípa igi èyí tí a gbé lé ẹranko lọ́rùn, tí a gbé lé lọ́rùn mọ́lẹ̀, tí a mú ṣiṣẹ́ tipátipá. Irú ẹranko bẹ́ẹ̀ lè jẹ́ ẹṣin tàbí àwọn màálù tó ní agbára láti máa kọbè, láti máa ro oko. Ní ilẹ̀ Yorùbá níbí, àwa tá a bá ní ewúrẹ́, ewúrẹ́ nínú ilé, tí irú ewúrẹ́ tí bá ń jẹlé, ewúrẹ́ jẹléjẹlé, wọn ó gbé àjàgà igi sí lọ́rùn láti mú kó má lè fò lọ sínú ilé tàbí kó má lè lọ káàkiri mọ́. Wọn ó lo àjàgà yìí láti fi dín ìrìn àjò ayé rẹ̀ kù. Lórúkọ Jésù, ayé ò ní dín ìrìn àjò ayé rẹ̀ kù. Nígbà tí a ń sọ nípa àjàgà lónìí, ohun kan méjì ló kọjú sí wa nípa ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́, tí a ó sì yẹ̀wò pé wá sọ́dọ̀ mi. Jésù Olúwa wípé ẹ wá sọ́dọ̀ mi. Ìpè orí ọ̀fẹ́ ni o fún gbogbo ènìyàn, fún gbogbo orílẹ̀-èdè, fún ọkùnrin, fún obìnrin, fún ọmọdé àti àgbà. Ìpè yìí kò dẹ ẹnìkankan sí. Ìpè yìí fún gbogbo ẹ̀dá alààyè ni. Ìpè yìí ó jẹ́ ìpè ìfẹ́, ó jẹ́ ìpè orí ọ̀fẹ́, ó jẹ́ ìpè àánú. Ìpè tí Ọlọ́run pè wá nípasẹ̀ Jésù Kristi yìí, ó jẹ́ ìpè fún ìwòsàn, ó jẹ́ ìpè fún ìmúláradá, ó jẹ́ ìpè fún ìmúpadàbọ̀sípò, ó jẹ́ ìpè fún ìgbàlà ọkàn rẹ àti ìdáǹdè kúrò nínú ewu tàbí àìsàn. Ará mi olùfẹ́, à ń wo òye rẹ̀ lónìí. Nǹkan méjì pàtàkì tí ìpè yẹn ń sọ fún wa pé wá sọ́dọ̀ mi, gba àjàgà mi sí ọrùn rẹ. Ẹ wá sọ́dọ̀ mi, ó fi ìpè ìfẹ́ hàn, ó pè wá fún ìbáṣepọ̀, ó ń pè wá fún ìbákẹ́gbẹ́, ó sì ń pè wá fún ìdàpọ̀ pẹ̀lú Jésù Kristi, èyí tí a ní láti ṣe nípa ìgbọ́ràn, nípa títẹ̀lé àpẹẹrẹ tí Jésù Olúwa tí ó fi lélẹ̀ fún wa. Ìdánilójú àti ìlérí ìpè yìí ó ní pé ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ rẹ̀ yóò fi ìsinmi fún ọkàn rẹ̀. Mo sọ fún ọ lónìí, Olúwa yóò fi ìsinmi fún ọkàn rẹ̀. Nígbà tí a bá sọ nípa àjàgà, àjàgà ó túmọ̀ sí ẹrù tó wúwo, ẹrù ẹ̀ṣẹ̀, ẹrù làásìgbò, ẹrù wàhálà àti ìdààmú tó wà nínú ayé, èyí tó lè mú kí ọkàn èèyàn kó pa mi, èyí tó lè mú kí ọkàn èèyàn kó rẹ̀wẹ̀sì, Èyí tó lè jẹ́ kí èèyàn kó dorí kodò, èyí tó lè jẹ́ kí ọkàn èèyàn kó gbòòrùrù, èyí tí ó lè jẹ́ kí èèyàn máa ṣàárẹ̀ nínú ọkàn. Ará mi olùfẹ́, gbà tí a bá ń sọ nípa àjàgà lónìí, à ń sọ nípa àwọn ẹrù wíwo tá a dìrù wá nípa ẹ̀sìn. Nípa ẹ̀sìn, àwọn aṣáájú ẹ̀sìn wọ́n di ẹrù tó wúwo, wọ́n dìrù wá. A lè rí àpẹẹrẹ rẹ̀ ní ìwé ìrere ti Matthew orí 23 ẹsẹ̀ 4 àti Ìṣe àwọn Àpọ́stélì orí 15 ẹsẹ̀ 10. Àjàgà túmọ̀ sí lọ́nà mìíràn wípé kí a máa pọ́n èèyàn lójú, kí a máa jẹ èèyàn níyà, ká máa dà yẹn láàmú, kéèyàn wà lójú kan náà, kéèyàn ó ṣiṣẹ́ ṣiṣẹ́ kó má ní àkójọ, ó jẹ́ àjàgà. Àjàgà nígbà mìíràn ó lè túmọ̀ sí àárẹ̀ ọkàn nígbà tí àfojúsùn ènìyàn tí kò bá bá mu. Lórúkọ Jésù, ò ní ṣiṣẹ́ lásán. Ará mi olùfẹ́ tó ń gbọ́rọ̀ yìí lónìí, Jésù ṣetán láti dá ọ nídè. Jésù ṣetán láti sọ ọ́ dòmìnira kúrò nínú àwọn àjàgà ètò bá ara rẹ̀. Ó ń pè ọ́ sínú ìsinmi, ìtùnú fún ọkàn rẹ̀. Ó ń pè ọ́ láti ní inú dídùn. Ó ń pè ọ́ láti ní àlàáfíà. Ó ń pè ọ́ láti fi ìsinmi fún ọkàn rẹ̀. Ìpè fún ìbákẹ́gbẹ́, ìpè fún ìbáṣepọ̀, ìpè fún ìdàpọ̀, ó ní ọmọ Ọlọ́run pè wá sí láti bá akẹ́gbẹ́ pọ̀, láti bá a jọ ṣe àjọṣepọ̀. Òun ló ṣe pè wá kí a bá lè kúrò nínú iṣẹ́ tí ò lérè, ká bá lè kúrò nínú ká ṣiṣẹ́ láì lérè, ká ṣiṣẹ́ lásán, ká kàn ṣiṣẹ́ sá, kéèyàn ò ṣiṣẹ́ kó má mówó délé, kéèyàn ò ṣe làálàá kó já sí asán, làálàá rẹ̀ kò ní já sí asán. Ìpè tí a sọ nípa rẹ̀, ìpè ọmọlẹ́yìn Kristi láti jẹ́ Kristẹni lónìí, ìpè sí ìbáṣepọ̀ ni, ìpè sí ìbákẹ́gbẹ́pọ̀ ni, ìpè sí ìsọdimímọ́ ni. Ké hallelujah. Èmi ó fi ìsinmi fún ọkàn yín. Ó túmọ̀ sí pé àkókò ìtura yóò dé bá wa. Àkókò ìtura ń bọ̀. Bí wàhálà tilẹ̀ wà lónìí, bí làásìgbò tilẹ̀ wà lónìí, bí dàrúdàpọ̀ wà lónìí, bí ìrùkèrùdò wà lónìí nínú ayé, bí afẹ́fẹ́ ibi tilẹ̀ ń fẹ́ káàkiri, mò ń sọ fún ọ wípé nígbà tó bá wá sọ́dọ̀ Jésù, àkókò ìtura yóò dé bá ọ lórí ilẹ̀ alààyè. Ará mi olùfẹ́, ẹni tí yóò gba àlàáfíà, tí yóò gba ìsinmi, tí yóò gba ayọ̀, tí yóò gba ìbùkún lọ́dọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣetán, ẹni tó ti palẹ̀ ọkàn rẹ̀ mọ́, ẹni tí ó dúró de ìlérí Ọlọ́run, ẹni tí ó ń retí nínú májẹ̀mú èyí tí Ọlọ́run bá wa dá lónìí. Ẹ̀yin ará olùfẹ́, nígbà tí à ń sọ fún wa wípé kí a gba àjàgà rẹ̀ sí ọrùn wa pé yóò fún wa ní ìsinmi, ó ń sọ fún wa pé ká tẹríba fún àṣẹ ti Ọlọ́run, ká fi ara wa jìn pátápátá fún Kristi Jésù. Ó túmọ̀ sí nínú ìwé Lúùkù orí 9 ẹsẹ̀ 23 wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí lẹ́yìn kó gbé àgbélébù rẹ̀ kó sì máa tọ̀ mí lẹ́yìn. Kí hallelujah. Jésù Olúwa kò ní mú àjàgà yìí kúrò, ṣùgbọ́n yóò fi àjàgà tiẹ̀ yóò gbé wọ̀ ọ́, torí pé àjàgà tirẹ̀ ó rọrùn, àjàgà rẹ̀ ó fúyẹ́. Ó ní ẹ máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi, ẹ máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi. Ó fi hàn pé ó ní ìgbésẹ̀ ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ kọ́ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, ẹ̀kọ́ ìsọnidi ọmọ ẹ̀yìn tí gbogbo wa gbọ́dọ̀ kọ́, ọmọdé àti àgbà, tí a ní láti kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ Jésù. Èyí jẹ́ ìrìn àjò sí dídàgbà nípa ti ẹ̀mí. Èyí jẹ́ ìrìn àjò sí dídàgbà bí ọkùnrin nínú Kristi àti láti gbé ìgbé ayé ti Kristi ní ojoojúmọ́. Ìgbé ayé tí ọkàn rẹ̀ yí padà kúrò ní rúdurùdu ayé, tí ọkàn rẹ̀ yí padà kúrò ní làásìgbò ayé, tí ọkàn rẹ̀ yí padà tí ó sì ń tẹ̀lé àpẹẹrẹ tí Jésù Olúwa tó fi sílẹ̀ fún wa. Ìbéèrè tí ó wá sọ́kàn mi ni pé báwo ni a ti lè kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Kristi? Báwo ni a ti lè kọ́ òtítọ́ nípasẹ̀ Jésù Kristi? Ìwọ náà gbọ́dọ̀ kà fún ara rẹ̀. Bí o bá lè kà á, sọ fún àwọn ọmọ rẹ kí wọ́n ó kà á fún wọn nínú Bíbélì. Láti ka ọ̀rọ̀ Ọlọ́run, láti ka àwọn ìwé ìrere, níwọ̀n ìgbà tí o bá tẹra láti mọ̀ ọ́n sí, níwọ̀n ìgbà bẹ́ẹ̀ Ló tún ní ìfẹ́ rẹ̀ sí nínú ọkàn rẹ̀. Ẹ máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, ó ní pé ká kọ́ ẹ̀kọ́ ìgbésí ayé ti Kristi, ìgbé ayé ìfẹ́, kí a fẹ́ràn Ọlọ́run pẹ̀lú gbogbo agbára wa, pẹ̀lú gbogbo ipá wa, ká sì fẹ́ràn ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. Ó ní nípa èyí ni àwọn èèyàn ó sì mọ̀ wípé ọmọlẹ́yìn mi ni ẹ̀yin ṣe nígbà tí a bá fẹ́ràn ara wa. Ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ ìrẹ̀rẹ̀ ẹni sílẹ̀, ká kẹ́kọ̀ọ́ ẹ̀mí ìrẹ̀lẹ̀ gẹ́gẹ́ bó ti wà nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 8 sí 9, àti ìgbọ́ràn, ìgbọ́ràn pípé nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 8 sí 9, àti ìfi ara ẹni jì. Ká kẹ́kọ̀ọ́ ìfara ẹni jì, ká kẹ́kọ̀ọ́ bí a ti dáríjì ọmọlàkejì, kí ọkọ dáríjì aya, kí aya dáríjì ọkọ, kí ọ̀gá dáríjì àwọn ọmọọṣẹ́ rẹ̀, kí a jẹ́ kí ẹ̀kọ́ ìdáríjì ká fi sínú ìṣe nínú ìgbé ayé wa. Ẹ̀kọ́ ìwà mímọ́, ká gbé ìgbésí ayé ìwà mímọ́. Ó ní ẹ jẹ́ pípé gẹ́gẹ́ bí baba yín lọ́run ti jẹ́ pípé, kí àwọn èèyàn bá lè rí iṣẹ́ rere yín. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ láti ṣàánú, láti ṣoore fún àwọn ọmọnìkejì. Ẹ má jẹ́ ká ṣoore síbi tá a ti rí gbà, ẹ jẹ́ ká ṣoore fún gbogbo ènìyàn. Ará olùfẹ́, Jésù Olúwa fi hàn wá lónìí pé ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ wa, ó jẹ́ ẹni tó ń dáríjì wa, ó jẹ́ ẹni tó láàánú wa, ó jẹ́ ẹni tó kún fún orí ọ̀fẹ́. Jẹ́ a ṣetán láti wá sí ọ̀dọ̀ rẹ̀. Ó sọ wípé èmi jẹ́ onínú títù, ọlọ́kàn títẹ́, ó ní Ọlọ́run wa. Èyí ti ṣe tó gbéraga? Kí ló dé tí ìwà ìgbéraga tó wọ̀ ọ́ lẹ́wù? Kí ló dé tí ojú ara rẹ lójú? Kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn lè bá ọ sọ̀rọ̀, wọn ò tilẹ̀ lè béèrè ohun kankan lọ́wọ́ rẹ? Níbo ló ti kọ́ ìjà jíjà? Níbo ló ti kọ́ irọ́ pípa? Níbo ló ti kọ́ ìwà ìrẹ́jẹ? Níbo ló ti kọ́ ká máa pọ́n ọmọlàkejì lójú, ká máa jẹ ọmọnìkejì níyà? Níbo ló ti kọ́ pé kí àkùkọ gàgàrà kó má jẹ́ kí ti abẹ́ rẹ̀ kó kọ? Níbo ló ti kọ́ àwọn ẹ̀kọ́ wọ̀nyí? Níbo ló ti kọ́ àìgbọ́ràn? Níbo ló ti kọ́ àìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run? Ará olùfẹ́, mo fẹ́ rọ̀ lónìí, mo fẹ́ rú ọ sókè sí ìfẹ́ ti Ọlọ́run nínú gbogbo ìdààmú wàhálà tó dé bá ayé rẹ, pé o fi ara rẹ jì fún Jésù pátápátá, kó o bá lè ní ìrírí àlàáfíà nínú ọkàn rẹ, kó o bá lè ní ayọ̀ nínú ọkàn rẹ, kí ìsinmi tí Jésù lọ ti ṣèlérí kò lè jẹ́ ìpín rẹ. Tó o bá fẹ́ ní ìrírí ayọ̀ yìí, tó o fẹ́ ní ìrírí àlàáfíà yìí, tó o fẹ́ ní ìrírí ìbùkún yìí àti ìsinmi yíkàkiri ní ọ̀nà rẹ, gba Jésù Kristi Olúwa gbọ́, máa gbé nínú rẹ̀, máa tẹ̀lé àwọn àpẹẹrẹ rẹ̀, yóò sì dára fún ọ. Jésù Olúwa ń pè ọ́ lónìí arákùnrin, Jésù Olúwa ń pè ọ́ lónìí arábìnrin. Ǹjẹ́ o ṣetán láti wá sí ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀? Ǹjẹ́ o ṣetán láti fi ara rẹ̀ jì fún un? Ǹjẹ́ o ṣetán láti gbà á gẹ́gẹ́ bí olùgbàlà ìgbésí ayé rẹ̀? Gbàdúrà yìí papọ̀ pẹ̀lú mi pé Jésù Olúwa, mo fi ayé mi fún ọ lónìí, yà mí sí mímọ́, kọ orúkọ mi sínú ìwé ìyè, fún mi ní agbára láti máa gbé nínú ìfẹ́ rẹ títí ọjọ́ ayé mi. Ní orúkọ Jésù ni mo gbàdúrà, àmín. Mo fẹ́ gbàdúrà fún ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ mi lónìí pé lórúkọ Jésù ti Násárẹ́tì, àwọn gbogbo tí ò ń béèrè fún, Olúwa yóò fi àánú dá ọ lóhùn. Gbogbo tí ṣe ẹrù wíwo nínú ayé rẹ, Olúwa yóò mú kúrò. Gbogbo àjàgà èṣù lórúkọ Jésù, Olúwa yóò fọ́ wọn yágáyágá. Lónìí ó yá gba ìsinmi, lónìí ó yá gba àlàáfíà, lónìí ó yá gba ayọ̀, lónìí ó yá gba ìfọkànbalẹ̀. Láti òní lọ, ìrètí rẹ kò ní já sí asán. Mo gbàdúrà fún lónìí, ó yá gba ìwòsàn, ó yá gba ìdáǹdè, ó yá gba ìtúsílẹ̀, ó yá gba ìmúláradá láti òní lọ lórúkọ Jésù. Olúwa wo orílẹ̀-èdè Nàìjíríà sàn, Olúwa wo orílẹ̀-èdè àgbáyé sàn. Gbogbo làásìgbò àti afẹ́fẹ́ ibi tó ń fẹ́ káàkiri, Olúwa dẹ́kun rẹ̀, Olúwa dáwọ́ rẹ̀ dúró, ká máa gbé ní àlàáfíà. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.